Ẹgbàjọ ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọ ti lọ. Ìyẹn níkànnì Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọlé Moshood SMD Sport, látọjọ́ Ajé Monday títí dọjọ́ Ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì pẹ́pẹ́yẹ àtúnpọ̀nmọ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọlé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá, ṣe kí máa tán yín ṣe rí olùkọ́ni ìyẹn fún ikọ̀ Man City yẹn, up Man City nígboro ayé níbẹ̀ tí mọ̀ pé ọlọ́láǹfààní láti máa gbadé líìgì ìyẹn ti ilẹ̀ Gẹ̀ẹ́sì, ìyẹn ti sáà tá wà yìí, ibi tí ikọ̀ Arsenal tí wọ́n sọ àwọn ẹ̀ṣọ́ oróyè ìyẹn nígboro ayé. Olùkọ́ni fún ikọ̀ Man City, Pep Guardiola, ó mà ti sọ̀rọ̀ bóde. Ó ní lákòókò yìí, ó ní tí ikọ̀ Man City bá láǹfààní láti gba ife ẹ̀yẹ treble, ìyẹn ife ẹ̀yẹ mẹ́ta ní sáà tá wà yìí. Ẹ mọ̀ pé ìdíje English Premier League, wọ́n ti láǹfààní láti gbà á. FA Cup, ọjọ́ 3 nínú oṣù kẹfà ni wọ́n máa kojú ikọ̀ Man City, ikọ̀ Man U ní pápá ìṣeré Wembley Stadium, ìyẹn nílẹ̀ Gẹ̀ẹ́sì. Wọ́n sì máa tún láǹfààní láti máa kojú ikọ̀ bọ́ọ̀lù Inter Milan nínú the UEFA Champions League, ìyẹn àṣekágbá ẹ̀. Olùkọ́ni Pep Guardiola, ó ti wá sọ̀rọ̀ bóde. Ó ní sáà tó ń bọ̀, ó lóun ní kónú kọ Man City, ó náà wọ́n jọ ń ṣe wọn jọ wà náà ní. Ó ní kíni, ó nínú kọ Man City yẹn, ibẹ̀ lòun sì máa wà ní sáà 2 tó ṣe ń bọ̀ sẹ́yìn. Ó lóun ní kónú kọ Man City o, tó máa ti gba ife ẹ̀yẹ treble, ìyẹn ife ẹ̀yẹ mẹ́ta ní sáà tá a wà yìí. Olùkọ́ni Pep Guardiola ló máa láǹfààní, ló máa sọ bẹ́ẹ̀ ńlá lọ́sàn-án tòní láti máa gbéra wọn lẹ́yìn yẹn, ìyẹn lórí ètò yẹn, ètò wa ẹ gbá sáwọn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Ní bá ṣe ń gbá sí yín lára, ẹjọ́ wọn bá lára yín gẹ́gẹ́ bí nǹkan tọkọtọkọ ni ẹ máa láǹfààní láti máa kó mọ́ra gẹ́gẹ́ bí ọmọ Èkó, ó sì máa bá yín lára mu gẹ́gẹ́ bí ọmọ ìlú Ìbàdàn. Ó yá, ẹgòkè kájọ́gòkè gẹ́gẹ́ bí ọmọ olókè ní. Ọlọ́run bá bùkún fún orí Nàìjíríà àti ìpínlẹ̀ Ògùn tiwantiwa. Ọlọ́run bá bùkún fún ìkànnì Àlìyámọ́yé TV and Radio, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Àlìyámọ́yé TV and Radio, ó yà tó fi kan ọ̀gá wa níkànnì yìí. Ọlọ́run bá bùkún fún wọn nígbò jẹ́ pé Ọlọ́run bá ní ìyẹn tí kì í ṣe èèyàn. Ọlọ́run bá bùkún fún gbogbo òṣìṣẹ́ ní iléeṣẹ́ Àlìyámọ́yé TV and Radio àti àwọn olólùfẹ́ tẹ́ náwó tẹ́ fi ń ra dátà ilé tẹ́ fi ń wò wá. Ọlọ́run bá bùkún fún nígbò jẹ́ pé Ọlọ́run bá ní ìyẹn tí kì í ṣe èèyàn. Tó bá jẹ́ pé yan ni wọ́n ti yọ níbi ẹni yọ jìgá. Èní ọjọ́ 24, ìyẹn nínú oṣù karùn-ún ọdún 2023, gbogbo bí ayọ̀ lẹ́nìí, àánú tèní ọmọ ìyẹn wárí. Goodness and mercy shall follow every one of us. Ẹ̀jọ̀ ayé sàmì àbẹ́ bísí. Ẹ̀yin tèmi nígboro ayé, ẹ̀ ní fo, ẹ̀ ní pòfo, ẹ̀ ní pẹ́sán, ẹ̀ ní pòfo, ẹ̀ ní báwọn gúnlẹ̀ yẹn sébùté òfo. Ẹ̀ ráyè sàmì àbẹ́bísì, ẹ̀ sàmì kẹgbẹ́tọ̀ àdúrà mi, kẹ́ ẹ ti fọwọ́ àdúrà ìyẹn kẹfì bọ́jú. Àná tí lọ, àwọn àtẹ̀yìnlẹ́gbẹ́ ọ̀la nìkan báyìí lójú wa lọ. Abẹ́lẹ́mbá nínú àná ẹ̀ kóṣó wa kóṣó wa jọ lọ́lọ́ ẹrú bá dípò rẹ̀ àpàdà rẹ̀ mìíràn bá ní ọtún rí abẹ́ Ọlọ́run bá ní gbòòrò ayé. Ẹ̀jẹ̀ káàdìgbà lọ́sàn-án tòní wálé kádàrá àjọ ń bí àjọ wà náà ní ọlọ́run bọ́tì mi tó gáàsì tó dúró kọ síbẹ̀ ni agbọ́wọ́ yìí òun di òdìlé mu ni agbọ́wọ́ yìí ni ó dàbí kálídù kò lè bá lè ní lọ́wọ́ bẹ̀yẹn ni. Àwọn ni máa ń débẹ̀ òun lọ́dọ̀ bí mi fẹ́ dà mí ìyẹn lọ́sàn-án yìí. Àwọn Kevin De Bruyne nìyẹn. Páàsì yìí máa gbá sí mi lára gẹ́gẹ́ bí Erling Braut Haaland ní máa láǹfààní láti máa gbá sáwọn fún yìnyín wa. Ọ̀gá wa níkànnì Olúwa Físàyọ̀mí Àjíbọ́lá, àwọn náà dúró bí Pep Guardiola, àwọn òun ṣe Mikel Arteta, ìyẹn baby coach nígboro ayé.
Wọn bá ní ìjánu ọmọ ó wọlé mọ́ṣú lórúkọ tìmí SMD Sport. Ẹ̀jẹ̀ ọkọ̀ sílẹ̀ kó amúlátàrí gbogbo Nàìjíríà kò ṣe ní bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá o. Ẹ̀jẹ̀ mú nínú ìyẹn bọ́ọ̀lù aláfọwọ́gbá lórí tábìlì, bọ́ọ̀lù aláfọwọ́gbá lórí tábìlì, ìyẹn table tennis. Ọ̀dọ̀ Aruna Quadri ní máa láǹfààní láti máa balẹ̀ sí láti gbé agbára bọ́ọ̀lù ìyẹn lórí tábìlì yẹn. Ìyẹn Aruna Quadri, ọmọ ìlú Ìbàdàn, ọmọ ní Nàìjíríà yẹn, ó ti láǹfààní láti já pàtì ìyẹn kúrò nù ìdíje ìṣíde yẹn Durban South Africa Championship lẹ́tọ̀ ńlọ́lọ́wọ́, ìdíje ITTF ńlọ́lọ́wọ́ nínú Durban lórílẹ̀ South Africa. Jerry Aruna Quadri yẹn láyà tànà wọ́n ti nà ó ti kú ọmọ ẹ̀ o. Ọmọ orílẹ̀-èdè Spain yẹn òun láǹfààní ní láti ná Aruna Quadri lẹ́yìn tó wà ní ipò 37, 43 position. Òun ní Alvaro Robles, òun ló láǹfààní láti wà, òun ló ná Aruna Quadri, òun ló nà ìyẹn láyà tàná. Aruna Quadri láǹfààní láti nu akẹgbẹ́ tiẹ̀ ọjọ́ Monday tí Aruna Quadri fi láǹfààní láti pèrègede lọ sí ìpele eléyìí tó kàn wọ́n láyà tàná yẹn. Láyà àtàná, Alvaro Robles ó láǹfààní láti ná Aruna Quadri pẹ̀lú àmì ayò ìyẹn 4-3. Òun ló fi ná Aruna Quadri o. Aruna Quadri láàkó ta wà yìí, ó ti já kó nù ní ITTF tó ń ṣe lórílẹ̀ South Africa, ìyẹn nílùú Durban ló ti ṣe láàkó ta wà yìí. Aruna Quadri ó ti já wọlé láàkó ta wà yìí. Ìyẹn mo tún gbéra pa ó dé inú ìdíje wá fún bẹ́ẹ̀ tournament lẹ́tọ̀ lọ́wọ́lọ́wọ́, ìyẹn nílùú Ghana, lórílẹ̀‐èdè Ghana ní nílùú Kumasi. Ọmọ under 20, ọmọ 20 ọdún, Super Falcons lórílẹ̀ wa Nàìjíríà, wọ́n máa láǹfààní láti kojú àwọn akẹgbẹ́ wọn láti orílẹ̀-èdè Togo yẹn lẹ́nìí òde ní máa kojú wọn. Wọ́n ti láǹfààní láti lórílẹ̀‐èdè Togo yẹn, wọ́n máa láǹfààní láti lọ pèrègede lọ sínú ìpele tó kọ̀kú sí àṣekágbá, ìyẹn semi final nínú ìdíje wa fún bẹ́ẹ̀ tournament yẹn. Ẹ bá rí nígbà tí wọ́n bá ìfẹsẹ̀wọnsẹ̀ alákọ̀ọ́kọ́, wọ́n ní orílẹ̀-èdè Niger Republic, òun ikọ̀ Nàìjíríà Super Falcons ọmọ 20 ọdún, wọ́n lù wọ́n pa ní pẹ̀lú àmì 7-0 náà fún orílẹ̀-èdè Niger Republic, ibi tí Ọpẹ́yẹmí Àjàkáyé ó ti ní kò mẹ́ta tó lè gbọ́ mọ̀ hat-trick tó sì mí sẹ́wọ̀n wọn láago tá a wà yìí. Wọ́n ti di ní èní lẹ́nìí, ikọ̀ Super Falcons wọ́n ti máa láǹfààní láti máa kojú lé Togo ìyẹn lẹ́nìí ní pápá àṣẹrẹ Bàbá Yàrá Stadium, pápá àṣẹrẹ Bàbá Yàrá, ìyẹn nílùú Ghana, nílùú Kumasi. Wọ́n máa kojú wọn lẹ́nìí, dédé aago 6 ni wọ́n máa kojú wọn ìyẹn lẹ́nìí. Ó sì jẹ́ pé Nàìjíríà wọ́n ti láǹfààní láti borí ìyẹn lẹ́nìí, wọ́n ti pérégedé ní lọ sínú ìpele tó kọ́kú sí àṣekágbá, ìyẹn semi final. Orílẹ̀-èdè Ghana àwọn lọ́nlẹ́kẹ̀ ìyẹn group tí wọ́n wà, àwọn àti orílẹ̀-èdè Benin Republic àti orílẹ̀-èdè Ivory Coast ni wọ́n jọ wà ní. Super Falcons wọ́n máa kojú orílẹ̀-èdè Togo ìyẹn lẹ́nìí ní pápá àṣẹrí Bàbá Yàrá, ìyẹn nílùú Ghana. Ó yá, mo gbọ́dọ̀ ká ọ̀dọ́ Flying Eagles, ọmọ 20 ọdún náà mo láǹfààní ìyẹn láti wà lákòókò tá a wà ní sẹ́ẹ̀rì àti mọ́tàsí ìyẹn fún ikọ̀ Flying Eagles, ìyẹn Victor Eleto. Victor Eleto ó ti ní àwọn òṣèkọ́ tó wà ní ìkápá wọn ìyẹn lé ní òde ní nígbà tí ikọ̀ Flying Eagles ìyẹn ti Nàìjíríà tí wọ́n máa ń kojú orílẹ̀-èdè Ìtàló ìyẹn inú ìdíje ife àgbáyé ìyẹn tàwọn ọmọ 20 ọdún tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lákòóso wà yìí, ìyẹn lórí Argentina lẹ́nìí. Ó ní Nàìjíríà máa kojú orílẹ̀-èdè Ìtàló. Victor Eleto tí wàá sọ, ó ti sọ̀rọ̀ bóde o, ó ní lóòótọ́ lóòótọ́, ẹ má jẹ́ apá tán wa jẹ ikọ̀ orílẹ̀-èdè Ìtàló yẹn. Ó ní wọ́n ń ṣí ẹni tí àwọn lè fi ọwọ́ sẹ́yìn bẹ́ẹ̀ bá wà pé Victor Eleto inú ikọ̀ AC Milan ló láǹfààní láti máa gbá dáadáa líìgì ọwọ́ kejì ìyẹn fún ikọ̀ AC Milan ló láǹfààní láti máa gbá. Oníṣẹ́ wá rí ikọ̀ lórílẹ̀ Ìtàló yẹn, ó ní lóòótọ́ lóòótọ́, ó ní lára àwọn agbábọ́ọ̀lù wọn, wọ́n ti ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ jẹ́ wọn dáadáa ní ìyẹn lórílẹ̀ Ìtàló, ìyẹn bí àwọn tíìmù kan àbí tíìmù kejì. Oníṣẹ́ gbogbo wọn yẹn, ó ní òun mọ̀ wọn dáadáa ni ó ní wọn ṣe dá dúró, òun ní ẹ̀dàmì dúró ní ọmọ máa kọ́ lákòókò táwa yìí. Oníṣẹ́ wá rí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ojú ilẹ̀ Ìtàló, ó ní kódà yóò le ju àpáta Olúmọ lọ. Ó ní àmọ́ gbogbo ọgbọ́n àtinúdá bọ́ wà nínú àwọn làwọn fi láǹfààní láti mọ ní orílẹ̀ Ìtàló. Bẹ́ẹ̀ bá wà pé Ìtàló ní orílẹ̀ Brazil pẹ̀lú àmì ayò 3-2, òun ni wọ́n fi nà wọ́n nígbà tí wọ́n kojú orílẹ̀ Brazil. Ṣe wọ́de Victor Eleto wọ́n tún ní lẹ́nìí tí wọ́n láǹfààní láti máa bẹ̀rẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn nígbà tí ikọ̀ Nàìjíríà tí wọ́n máa kojú orílẹ̀ Ìtàló, dédé aago 3 ló máa jẹ́ ìyẹn lórílẹ̀ Argentina. Aago 7 onímọ̀jẹ́ ní Nàìjíríà ìyẹn lẹ́nìí, apáṣẹ tó wà nílùú Mendoza ni wọ́n ti máa kojú ara wọn. Olùkọ́ni fún ikọ̀ Flying Eagles náà, olùkọ́ni Lamamboso, ó ní Ìtàló, ó ní yóò lé kókó ní ìyẹn.
Bí egun afọ́gun ni. Ó ní kódà àpàtà olúmọ̀ nílé tó. Ó ní lónìí táwọn bá ń kojú wọn, ó ní yóò lé o. Ó ní ṣe rí àwọn agbábọ́ọ̀lù òun nígbà tí wọn kojú Dominican Republic yẹn, ó ní wọ́n jókòó sọ́wọ́ ẹ̀yìn ni o. Ó ní wọ́n park bọ́ọ̀sì níbi olùkọ́ni Jose Mourinho. Ó náwó yìí ni wọ́n dúró sí. Ó ní wọn attack rárá. Ó ní àmọ́ lẹ́yìn ìgbà tí wọ́n kojú Dominican Republic, tí wọ́n láǹfààní láti nà wọ́n ní àmì ayò 2-1, ó náà wọ́n ti lọ ṣe àtúnṣe ìyẹn sí ọwájú ọ̀wọ́n ni wọ́n kàn máa láǹfààní láti máa gbèrú àwọn alátakò dáadáa ìyẹn lọ́wọ́ wájú. Ó ní iṣẹ́ tí lẹ́nìí tó máa kojú lè Ìtàló, ó ní yóò lé ní, nítorí pé Ìtàló yẹn, ó ní wọn ṣe dá dúró, ọwọ́ ẹ̀yìn wọn dúró ni, ọwọ́ àárín wọn gan, ó ní kò ṣeé tó dànù, ọwọ́ wájú wọn gan ni. Ó ní ọwọ́ wáyé wà yẹn, wọ́n máa ń láǹfààní láti máa mi góò sáwọn. Ó ní ìṣọ́ bí wọ́n ṣe ń sáré, ìyẹn bọ́ ṣe ń ṣe counter attack pressing wọn, high pressing game ni wọ́n ń gbá lórílẹ̀‐èdè Ìtàló. Ó ní kódà lẹ́yìn ìgbà tí wọ́n kojú Dominican Republic tán, òun pe àwọn akẹgbẹ́ wọn nínú pé lọ Flying Eagles, gbogbo àwọn akẹ́wọ̀ lò wọ́n pé ẹ jẹ́ ká wo ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ Brazil àti orílẹ̀ Ìtàló wọ́n láǹfààní láti máa gbá. Ó náà wọ́n ti wá wò dáadáa, ó náà wọ́n ti rí pé ìṣọ́ kẹ́bọ̀lù wọn lórí Ìtàló yìí, ó ló kà sí ara. Ó ní wọ́n máa ń sáré gidi gan láàrin gbùngbùn wọn ni. Ó ní lọ́wọ́ wájú wọn gan, ó ní wọn ṣe dá dúró. Ó ní gbogbo eléyìí òun làwọn ti láǹfààní láti ṣe iṣẹ́ lé lórí wípé lẹ́nìí àwọn máa yọ málù tó wà lára orílẹ̀-èdè Ìtàló. Ó ní bàbá wọn bá ní málù lára, ó ní tó bá ní málù lára, àwọn ní ẹ̀rọ málù tó wà lára orílẹ̀ Ìtàló, àwọn ní ẹ̀rọ tó wà lára tàwọn yẹn lọ́wọ́ fi yọ málù tó wà lára orílẹ̀ Ìtàló yẹn kúrò lẹ́nìí. Olùkọ́ni ìyẹn fún ikọ̀ Flying Eagles, Ladan Bosso ló sọ bẹ́ẹ̀. Ó ní Ìtàló lẹ́nìí, ó ní yóò lé kókó ni ó. Ó ní àwọn wọn ṣe é lò málù tó wà lára wọn, àwọn ó ja pàtì kúrò lẹ́nìí. Ọ̀dọ́ra mọ́tò láǹfààní láti máa balẹ̀ sí aṣọ́lé fún ikọ̀ gbọdọ̀ ní Nàìjíríà, Maduka Okoye. Maduka Okoye ọ̀làgòtà wà ní. Maduka Okoye ó ti ṣetán láti fi ní ikọ̀ Watford láti fi lágòtà wà yìí o, látàrí pé kò máa láǹfààní láti máa rí bọ́ọ̀lù gbà dáadáa ìyẹn fún ikọ̀ Watford nínú the English Championship, ìyẹn líìgì ọ̀wọ́ kejì ìyẹn nílẹ̀ Gẹ̀ẹ́sì. Maduka Okoye ó darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Watford láti inú ikọ̀ Sparta Rotterdam lórílẹ̀‐èdè Holland ní nínú Dutch Eredivisie ló ti darapọ̀ mọ́ ikọ̀ bọ́ọ̀lù Watford o ní 2022 ọdún tó lọ ní, pẹ̀lú owó tó lé ní £5.1 million ló fi darapọ̀ mọ́ ikọ̀ Watford láti ikọ̀ Sparta Rotterdam. Lásìkò tó darapọ̀ mọ́ wọn, Maduka Okoye ó láǹfààní láti ṣọ́lé fún ìgbà méjì ìyẹn fún ikọ̀ Watford yẹn. Wọ́n ní Maduka Okoye, wọ́n ní inú òdùn dáadáa nígbà táwa inú ikọ̀ bọ́ọ̀lù Watford. Wọ́n ní aṣọ́lé ẹlẹ́ẹ̀kẹta náà fún Maduka Okoye, ó ní wọ́n fi ṣe ó wà lẹ́yìn aṣọ́lé ẹlẹ́ẹ̀kejì ìyẹn Ben Hamer, lóye tó yẹ pé aṣọ́lé tó ń ṣọ́lé fún ikọ̀ Watford lákòóta wà yìí, Daniel Bachmann. Daniel Bachmann ní aṣọ́lé alákọ̀ọ́kọ́ ìyẹn fún ikọ̀ Watford. Maduka Okoye ní aṣọ́lé ẹlẹ́ẹ̀kẹta nínú ikọ̀ Watford. Maduka Okoye ó ti ṣetán láti fi ní ikọ̀ Watford kalẹ̀ láti fi sílẹ̀ agbára ọlọ́ láǹfààní àti máa tẹ̀síwájú magá dáadáa inú ọkọ̀ kọ̀ọ̀kan. Olóhùn fẹ́ kó inú ikọ̀ Watford, bó ṣe máa jẹ́ nìyẹn. Nínú ìdíje Nigeria Nationwide League, Nigeria Nationwide League One láàkó tẹwà ní NLO, wọ́n máa ti ṣe síra wọn, wọ́n ti gbé ìfẹsẹ̀wọnsẹ̀, wọ́n ti gbé síra wọn bí wọ́n ṣe máa kojú ara wọn ni, bí wọ́n ṣe máa láǹfààní ìyẹn kò mẹ́sàn-án yọ, ìyẹn play off yẹn ni wọ́n ti gbé wọn kojú ara wọn. Báwo ni wọ́n ṣe kojú ara wọn? Ikọ̀ Trace Sport yóò máa kojú kọ Lekki United FC ní pápá ìṣeré Remo Stars Stadium nílùú Ìkẹ́nnẹ́ ní máa kojú ara wọn. Ọjọ́ 27 nínú oṣù tá a wà yìí, May 27 ní máa kojú ara wọn. Déédéé aago 3 ni èyí kan lọ First Bank FC a máa kojú ikọ̀ Beyond Limits FA l'Ògbómọ̀ṣọ́ Township Stadium náà ti máa gba Òṣogbo Township Stadium. Déédéé aago 3 ní wọn láǹfààní láti máa gba ọjọ́ 27 nínú oṣù táwa yìí náà ní May 27 ní máa kojú ara wọn. Ṣẹ́wọ́n rí kọ́ Ọ̀ṣun United FC a máa kojú kọ 3SC ẹ̀ tíìmù ikọ̀ 3SC, ìyẹn tíìmù ọ̀wọ́ kejì wọn, ìyẹn 3SC ti ń bí pápá ṣe Remo Stars ní máa kojú ara wọn. Ọjọ́ 26 nínú oṣù táwa yìí ní máa kojú ara wọn ní aago 3 ní máa kojú ara wọn. Ikọ̀ Leopard FC àti ikọ̀ Coal City FC wọ́n máa kojú ara wọn ní pápá ìṣeré Samson Siasia Stadium. Ọjọ́ 27 nínú oṣù táwa yìí náà ní máa kojú ara wọn. Dédé aago 3 náà ní ikọ̀ Khalifa FC àti ikọ̀ Dynamite Force FC, pápá Eke Stadium nílùú Akwa Ibom náà tó máa kojú ara wọn. Lọ́tùnla ni wọ́n máa láǹfààní láti máa kojú ara wọn. Déédé aago 3, aago 3 náà máa láǹfààní láti máa kojú ara wọn. Ikọ̀ Rabman FC àti ikọ̀ Saki Marigat FC, pápá ìṣeré ATB Stadium nílùú Bauchi ní máa kojú ara wọn ní aago 3 ọjọ́ 26 nínú oṣù karùn-ún náà máa kojú ara wọn. Ẹwà ikọ̀ lọ Jendo FC, Jendo FC a máa kojú ikọ̀ Kano Star FC ní pápá ìṣeré ABS Stadium nílùú Kaduna ní ọjọ́ 26 nínú oṣù karùn-ún wọn láǹfààní láti máa kojú ara wọn. Déédé aago 3 náà máa kojú ara wọn. Tẹ́rí ikọ̀ Mike Kúnlé FC, Mike Kúnlé FC ó máa kojú ikọ̀ The King FC, pápá ìṣeré Jos International Stadium nílùú Jos ní ọjọ́ 27 nínú oṣù karùn-ún tí a wà yìí ní aago 10 àárọ̀ náà máa láǹfààní láti máa kojú ara wọn. Lágbàmọ́ ẹni tó máa láǹfààní láti máa pegedé ìyẹn lọ sínú ìdíje NNL, líìgì ọ̀wọ́ kejì ìyẹn ti Nàìjíríà, líìgì ọ̀wọ́ kẹta lélẹ́yìí ìyẹn Nationwide League NLO 1 playoff ẹ̀ bó ṣe máa jẹ́ nìyẹn, bó ṣe wà sí bá ṣe jára wá sí nìyẹn. Mo ti láǹfààní láti máa gbé yín níbẹ̀ èyí òkè má bọ̀lẹ̀ sí má jẹ́ ká polówó ọjà wa náà, má sì lọ polówó nǹkan tí mo tà ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio ilé òkèèrè. Báwo ni Cristiano Ronaldo báwo ṣe dáwọ́ ọdún lánàá lẹ́yìn tó mi góò sáwọn nígbà tí ikọ̀ Al-Nassr tó kojú ikọ̀ Al-Shabab tó bojú wọn jẹ́ pẹ̀lú ẹ̀mẹ́ 3-0, 3-2? Ibẹ̀ ni Ronaldo ti dáwọ́ ọ̀dùnnú kan, ọ̀ọ́dún tá a mọ̀ sí Ronaldo, tá a mọ̀ sí Ronaldo tẹ́tẹ̀lẹ̀, ọ̀wọ́ dùnú yẹn Ronaldo da ọ̀wọ́ dùnú alẹ́ mìíràn ni Ronaldo láǹfààní láti dá celebration mi. Báwo ló ṣe wà sí mọ́lẹ́tẹ̀ kàpolówó ọjà àwọn láǹfààní láti máa já yín sí bí Ronaldo celebrate bóyá jubilate láyà tàná yẹn nígbà tí ikọ̀ Al-Nassr ojú ikọ̀ Al-Shabab jẹ́. Wọ́n lè kádà ẹ̀ òsì gbẹmí dánwò kìí náà láǹfààní láti lọ ṣe nù náà láti wá dé máa láǹfààní láti máa já yín sí better better.
Thousands have been disappointed severally in their bid to see greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth detail without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa? Visiting and tour to places like Europe, America, Asia, Africa. It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour. Thousands.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bá sí House of Ziana. House of Ziana, the name and we talk of top-notch fashion, quality mass. House of Ziana lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags oríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà original ṣe, àwọn àǹkà wákàtí ọjọ́, designer sunglasses and perfumes pẹ̀lú àwọn obìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àtìríṣi. House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 2 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ lóge tí ń gbéni níyì.
Ó yẹ ẹ kẹ́bọ̀ padà láti ẹ̀ka àpolówó ọjà wa láti lọ polówó nǹkan méjèèjì jáǹtà ẹ̀yẹn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Ìgbọ́ láǹfààní láti máa balẹ̀ sí ẹ̀yẹn ìkànnì Àlìyámọ́yé TV and Radio, number 9 House of Central Mall, lẹ́yìn lárọ̀ ẹ̀, Lábíọ́láwẹ̀, Lábẹ́òkúta, Ṣọlákẹ́ Street ní ó Lábíọ́láwẹ̀, Lábẹ́òkúta. Ẹ ti máa láǹfààní láti máa rí ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Wọn náà fẹ́ láǹfààní láti máa polówó ọjà, ẹ máa bọ̀ níkànnì Àlìyámọ́yé TV and Radio. Àgbé ẹ̀ sáyé, ayé máa jẹ̀lé ẹni, wọ́n máa láǹfààní láti máa.
Máa bẹ́ẹ̀ ná, láti máa bẹ́ẹ̀ rà orúkọ jẹ́ máa yá dáadáa ni. Ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, House of Travel Center ọ̀hún náà ti gbé pẹ̀lú wọn wá. Iléeṣẹ́ House of Zayana ọ̀hún náà ti wá. Ẹ máa rí House of Zayana ní opposite iwájú Redeem Church lọ́lọ́ṣogbo lẹ́ẹ̀tì máa rí House of Zayana àti House of Travel Center lábíọ́láwò number 9 Solanke Street, House of Central Mosque lẹ́ẹ̀tì máa láǹfààní láti máa rí ìyẹn House of Travel Center náà. Ẹ máa rí wọn náà. Ẹ̀yin náà gbé ìpolówó yín wá, ìyẹn wá sí ìkànnì Àlìyámọ́yé TV and Radio, the voice of the voiceless. Ìkó mọ́ balẹ̀ sí ìyẹn lókèrè inú kan Al-Nassr lórílẹ̀ Saudi Arabia, ọ̀dọ̀ Cristiano Ronaldo, owó ọkọ̀ Georgina mo láǹfààní láti máa balẹ̀ sí. Ronaldo ṣe bẹ́ẹ̀ o, ó yàtọ̀ sí bẹ́ẹ̀ láyàtà náà. Ìkọ́kọ́ ló Al-Nassr àti ikọ̀ Al-Shabab, wọ́n ń gbà mẹ́rin méjì méjì lọ́wọ́lọ́wọ́ ní níbi tí Talisca ó ti láǹfààní láti mú góò sáwọn fún ikọ̀ lọ Al-Nassr. Gabriel náà láǹfààní láti dá góò ẹ̀yọ̀ kan náà padà nígbà ikọ̀ Al-Shabab ọ̀nà ikọ̀ Al-Nassr wọ́n ń lù wọ́n lọ́wọ́lọ́wọ́ ní pẹ̀lú àmì 2-0. Ibẹ̀ náà Talisca àti Gabriel wọ́n ti láǹfààní láti mú góò méjì sáwọn ìyẹn fún ikọ̀ Al-Nassr. Ikọ̀ Al-Shabab ń tì wọ́n, Guanka ló mú góò méjì sáwọn fún ikọ̀ Al-Shabab. Ronaldo ó tún ṣe bó ṣe máa ń ṣe o, ó tún gbé iṣẹ́ ẹ̀ dé. Iṣẹ́ oní Ronaldo gbédè. Ronaldo mi góò àrágbéyàmúyàmú góò lánàá ni, àrágbéyàmúyàmú góò ni Ronaldo láǹfààní láti mi sáwọn lánàá. Lẹ́yìn ìgbà tó wà mí góò yẹn tán ní 59 minutes, Ronaldo dáwọ́ ọ̀dùnnú kan. Ẹ mọ̀ pé Ronaldo, àmọ́ Ronaldo sí pé kó dáwọ́ ọ̀dùnnú, ó ní ziu ziu, kó fò sókè, ó wá yí bí síánì, ó wá wálẹ̀, ó ní ziu, ó fọwọ́ lélẹ̀, ó ní ziu. Àmọ́ lánàá Ronaldo ṣe ziu o, ọ̀tọ̀ ní nǹkan tí Ronaldo fi dáwọ́ ọ̀dùnnú yẹn lánàá kó tó di pé ó ṣe ziu. Báwo ni Ronaldo ṣe dáwọ́ ọ̀dùnnú? Ronaldo máa sùjúdù ní o. Ronaldo fi orí kọlẹ̀, ó fi orí kọlẹ̀ ní. Ẹ mọ̀ pé àwọn mùsùlùmí ọba ṣe láǹfààní láti máa kírun, àbámọ̀ ọkọ ní sùjúdù. Sùjúdù ni pé kó láǹfààní láti kúnlẹ̀, kó fi orí kanlẹ̀. Ronaldo kúnlẹ̀ lánàá, ó sì fi orí kanlẹ̀, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba ipò òun láǹfààní láti mi gò sẹ́wọ̀n ìyẹn fún ikọ̀ Al-Nassr ìyẹn lánàá. Lẹ́yìn pàtí Ronaldo sùjúdù tán, ilé tó fi orí kanlẹ̀ tán, Ronaldo bá dìde, ó bá ṣe bó ṣe máa ń jubilate yẹn, ó bá ṣe ziu, ó ṣe ziu, ó tó ṣe ziu yẹn, Ronaldo láǹfààní láti fi orí balẹ̀ láti ṣe sùjúdù lánàá ni. Olóyìnbó tó ní àwọn Yorùbá àti mùsùlùmí dáadáa, táwọn mùsùlùmí mọ̀mọ́ sí sùjúdù, kéèyàn fi orí kanlẹ̀. Ronaldo sùjúdù lánàá, ó fi orí kanlẹ̀ lẹ́yìn tó mi gbó sáwọn lánàá, ó tó di bó ṣe ziu yẹn, bó ṣe máa ń jubilate yẹn, wọ́n kọ́ ṣe jẹ́ nìyẹn lórílẹ̀ Saudi Arabia. Orílẹ̀ Ìtàló mo láǹfààní láti máa balẹ̀ sí inú kan Napoli. Ọ̀nìṣẹ́rí ó ti dájú báyìí pé olùkọ́ni Luciano Spalletti, eléyìí tó gba ikọ̀ gbọ́dọ̀ Napoli tó yọ wọ́n nínú àgàn pé àgbọn ọdún 33, 33 years, wọ́n ti láǹfààní láti gba ife ẹ̀yẹ Italian Serie A kẹ́yìn. Wọ́n ní Luciano Spalletti yóò kónú kọ Napoli. Wọ́n ní kódà àbúrò fún ikọ̀ Napoli, ìyẹn ààrẹ wọn Aurelio De Laurentiis, ó ti ń bá olùkọ́ni Antonio Conte, ó ti ń bá sọ̀rọ̀ pé ọ̀gbẹ́ni wa, ó darapọ̀ mọ́ ikọ̀ gbọ́dọ̀ Napoli o. Ó ní àmọ́ owó tó láǹfààní láti máa gbà lọ́dún yẹn ní £30 million. Ó ní àwọn ò ní sọ fún ẹ ọ, ikọ̀ Tottenham ni wọ́n ní owó tó ń sọ fún ẹ. Ó ní àmọ́ £6 million, £6 million làwọn ó láǹfààní láti máa kó fún ìwà olùkọ́ni Antonio Conte. Àmọ́ tí Antonio Conte ti bá láǹfààní láti gba owó tí ikọ̀ lẹ́kọ̀ọ́ Napoli tí wọ́n fẹ́ fún yìí, wọ́n ní ikọ̀ Napoli wọ́n ti wo olùkọ́ni ìyẹn fún ikọ̀ Barcelona nígbà kan rí, ìyẹn olùkọ́ni Luis Enrique. Wọ́n ní wọ́n ń kùn sí òun náà létí. Wọ́n ní tí olùkọ́ni Antonio Conte tí ó gbaṣẹ́ ikọ̀ lẹ́kọ̀ọ́ Napoli, wọ́n ní olùkọ́ni Luis Enrique ló kàn ó. Wọ́n ní kódà wọ́n ti ké sí àwọn olùkọ́ni mìíràn, ìyẹn bí olùkọ́ni fún ikọ̀ Atalanta, ìyẹn Gian Piero Gasperini, wọ́n ti ké sí òun náà, àti olùkọ́ni fún ikọ̀ Fiorentina, ìyẹn Vincenzo Italiano, wọ́n ní wọ́n ti ké sí òun náà. Wọ́n ní kódà olùkọ́ni nígbà kan rí, ìyẹn fún ikọ̀ Bayern Munich, ìyẹn Nagelsmann, òun náà wà lára àwọn olùkọ́ni ẹ̀ tí bá rẹ fún ikọ̀ Napoli, ìyẹn Aurelio De Laurentiis, eléyìí tó ń wò lójú. Kódà olùkọ́ni Rafael Benitez tó ṣe olùkọ́ni fún ikọ̀ Napoli ní sáà 2013 ní 2015, wọ́n ní òun náà wọ́n ń wò náà lójú pé wọ́n fẹ́ gbé wọn wọlé. Àmọ́ ó ti ń jẹ pé kíni, ó ti ń jọ pé olùkọ́ni Luciano Spalletti yóò kó onúkà Napoli. Antonio Conte ló ń lékè lọ́wọ́lọ́wọ́ láti gbà á ẹ̀kọ́ náà níṣẹ́ lágbà tí ikọ̀ Tottenham Hotspur wọ́n ti gbaṣẹ́ lọ́wọ́ olùkọ́ni Antonio Conte. Inú PSG lórílẹ̀‐èdè Faransé máa láǹfààní láti máa balẹ̀ sí. Kí ló ń ṣẹlẹ̀ inú ikọ̀ PSG? Kylian Mbappe, Kylian Mbappe, wàhálà máa rúgbó sílẹ̀, ó ti ń púpọ̀ inú ikọ̀ PSG o. Kylian Mbappe ó ṣe kókó inú ikọ̀ PSG. Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe wà sí? Jẹ́ kí n gbé yín débẹ̀ náà. Ẹ Kylian Mbappe yẹn, àwọn ní sáà tó lọ ní Kylian Mbappe ló láǹfààní láti fẹ́ ìwé àdéhùn lójú sí ìyẹn pẹ̀lú kẹ́kọ̀ọ́ lọ PSG. Àdéhùn ọdún 2 ní Kylian Mbappe tọwọ́ bọ̀. Ṣé rí àdéhùn ọdún 2 yẹn, ó wá ní extension o. Ó ní pé Kylian Mbappe lè fẹ́ ìwé àdéhùn lójú sí pẹ̀lú ọdún kan sí, tó ń túmọ̀ sí pé ọdún 3 ni, àmọ́ ọdún 2 inú ẹ̀ ló wà activated. Òun ni Kylian Mbappe ló ń lò lọ́wọ́lọ́wọ́ ní sáà táwa yìí. Ó ń lo ẹ̀kan lọ́wọ́, sáà tó ń bọ̀ yóò jẹ́ ẹlẹ́ẹ̀kejì. Àmọ́ Kylian Mbappe, ikọ̀ PSG ń bẹ̀ pé Kylian Mbappe ò sì jọ̀wọ́ jọ láǹfààní láti fẹ̀ ìwé àdéhùn lójú sí. Wọ́n ní àmọ́ Kylian Mbappe ní rárá láyé, òun ò ní fẹ́ ìwé àdéhùn lójú sí ìyẹn pẹ̀lú ikọ̀ PSG. Ikọ̀ PSG ó wá ṣeṣe kí wọ́n pàdánù ìyẹn Kylian Mbappe pẹ̀lú àdéhùn ọlọ́fẹ̀dé ìyẹn ní òpin sáà tó ń bọ̀, tí wọ́n bá ní láǹfààní láti gbà gbẹ pàdánù ìyẹn Kylian Mbappe ìyẹn sí free transfer agent, àfi kí Kylian Mbappe kó láǹfààní láti pé ìwádìí wọn lọ́dún sí ìyẹn pẹ̀lú ọdún kan sí. Wọ́n ní pé ní sáà tó ń bọ̀, wọ́n sì máa ní lérò pé Kylian Mbappe ó wà ní kọ́kọ́ PSG. Àmọ́ láwọn kò ṣe wọ̀nyí, Kylian Mbappe ó ti ṣe no capital no gan ló ṣe sí láti fẹ́ ìwádìí wọn lọ́dún sí ìyẹn pẹ̀lú ikọ̀ PSG. Àdéhùn tó ń lọ lọ́wọ́ báyìí tó máa tẹnubọ̀dọ̀ ní òpin sáà tó ń bọ̀ ìyẹn nínú ikọ̀ PSG. Kylian Mbappe ó lóun tó bá dẹ̀ tuntun ní pẹ̀lú ikọ̀ PSG o. Mbappe ló sọ bẹ́ẹ̀. Orílẹ̀-èdè Spain láǹfààní láti máa balẹ̀ sí o. Ẹ̀ka lórílẹ̀-èdè Spain, ó yẹ gbóríbòde ẹ̀yìn ti Barcelona ní gbòòrò ayé. Ọlásùnkànmí àkọ́tí gbogbo Barcelona, Abdulrasaq Taofeek gbogbo Barcelona náà ni àwọn yàtọ̀ ni mo tún bọ̀ láǹfààní. Ọpẹ́yẹmí Azeez gbogbo Barcelona ní gbòòrò ayé. Lẹ́kí Spender Azeez, Lẹ́kí Spender òun náà láǹfààní, Barcelona lòun náà ń ṣe inú ikọ̀ Barcelona. Jordi Alba ó ti máa fi ikọ̀ bọ́ọ̀lù Barcelona sílẹ̀ ìyẹn ní òpin sáà táwa. Jordi Alba ó máa fi ikọ̀ bọ́ọ̀lù Barcelona, ó máa fi sílẹ̀ láti bí ọdún 11 ó ti wà nínú ikọ̀ Barcelona. Ẹ bá láǹfààní láti máa gbàgbé pé Jordi Alba ní ikọ̀ Barcelona òun ni wọ́n gbé nígbà tí wọ́n ní ikọ̀ bọ́ọ̀lù Valencia ní 2012 lọ láǹfààní láti gbé wọlé. Ó ti lu ọdún 11, ọdún 11 dùn ló ti ní ikọ̀ Barcelona. Wọ́n tí wọ́n bá ti ń di òpin sáà, Jordi Alba yóò máa kó onúkọ Barcelona. Wọ́n ní kò ní òmò, yóò sì máa wà ní àdéhùn ọlọ́fẹ̀dé. Ọmọ ọdún 26, 26 yẹn, 34 years of age, ó ti láǹfààní láti gba La Liga, ìyẹn La Liga, ìyẹn lẹ́ẹ̀mẹ́fà ló ti láǹfààní ọkọ̀ pàdé pẹ̀lú Barcelona. Ó ti gba ìdíje UEFA Champions League ìyẹn lẹ́ẹ̀kan dondo. Jordi Alba yóò máa fi ní ikọ̀ Barcelona sílẹ̀ ìyẹn ní òpin sáà láti bí ọdún 11 tó darapọ̀ mọ́ ikọ̀ Barcelona. Inú ikọ̀ Barcelona ni mo ṣì wà. Jules Kounde ó máa ń rúgbó bọ̀ o, ó ń rúgbó bọ̀, wàhálà ń rúgbó bọ̀. Jules Kounde wọn ló fẹ́ kó onú kọ́kọ́ Barcelona. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní Jules Kounde pé olùkọ́ni ní Xavi Hernandez pé ṣe ń gbọ́ mi dáadáa, etí yìí mélòó ọ̀rìn ṣe láwọ́ kó ta wà yìí, ibi tí ẹ̀ ń lò mí sí inú ikọ̀ Barcelona kò tẹ́ mi lọ́rùn dáadáa. Ibo ni Jules Kounde láǹfààní láti máa gbá inú ikọ̀ Barcelona? Right full back, lọ́wọ́ ọ̀tún, lọ́wọ́ ọ̀tún ló máa ń gbà sí. Ìgbà lóyìnbó mọ̀ sí right full back. Èyí tẹ́ bá mọ̀ sí, àyẹ̀kọ́ máa ń pè ní two, á ní two ló ń gbá. Right full back ni wọ́n lo Jules Kounde sí inú ikọ̀ Barcelona ní sáà táwa yìí. Àmọ́ Jules Kounde ó ti ní rárá o, central back lèmi máa ń gbá o, ìyẹn lọ́wọ́ ẹ̀yìn, defender ayé ni mi tí máa dúró báyìí, tí máa gbọ́ àwọn alátakò, ìyẹn àtàmátàsí, tí máa gbá wọn dànù kó lórí pápá. Ó ní wọ́n Jules Kounde ó ti bá olùkọ́ni Xavi Hernandez sọ̀rọ̀, ó nínú òun ò dùn sí ìyẹn bóun ṣe ń gbá lọ́wọ́ ọ̀tún, bóun ṣe ń gbá fún ikọ̀ Barcelona. Ó ní ọwọ́ yìí central back lòun máa gbá, tí wọ́n bá lòun síbẹ̀, òun máa kó nukọ̀ Barcelona ìyẹn ní sáà táwa yìí. Jules Kounde ló sọ bẹ́ẹ̀. Inú kan Real Sociedad mo láǹfààní láti balẹ̀ sí Eze Illarramendi, Illarramendi, ìlara ní ń pa wọ́n. Eze Illarramendi, wọ́n ní yóò kó nukọ̀ Real Sociedad o, yóò máa dà àdéhùn lọ́fẹ̀dẹ́, yóò máa bá dé inú Real Sociedad lópin sáà. Orílẹ̀ Gẹ̀ẹ́sì mo orílẹ̀ Spain náà mo ṣe láǹfààní láti máa balẹ̀ sí Vinicius Junior, Vini bọ̀bọ̀. Wọ́n ní sẹ́ Vinicius Junior yẹn, wọ́n ní kò ní Real Madrid, ìyẹn olùkọ́ni wọn Carlo Ancelotti, òun ló máa sọ bẹ́ẹ̀. Ó ní Vinicius Junior yẹn, ó ní kò ní kó Real Madrid o, látàrí pé wọ́n fi èbú ẹlẹ́yàmẹ̀yà wọ́n fi bú Vinicius Junior. Ó ní kò ní kú omi ẹ̀, ó ní irọ́ ni wọ́n pa, èké ni wọ́n ṣe. Ó ní àjọ nílẹ̀ yìí ni àjọ máa lo ilẹ̀ igbó. Vinicius Junior, olùkọ́ni Ancelotti ní kò ní kó nukọ Real Madrid, ó náà wọ́n jọ àwọn ìjagun tí ìyẹn Èbú ẹlẹ́yàmẹ̀yà lórílẹ̀‐èdè Spain ni ó ní kò ní kó nǹkan Real Madrid ṣe ní ikọ̀ Real Madrid náà mo sì láǹfààní láti máa wà. Ikọ̀ Real Madrid wọ́n ti kọ́lẹ̀ kókókó sí pápá ṣe Anfield o. Wọ́n ní ẹ ṣílẹ̀kùn, ẹ̀yin Red Devils, ẹ̀yin you never walk alone. Kódà àti máa walk alone láàkó tá a wà yìí ni. Àwọn ikọ̀ Real Madrid wọ́n ní Andrew Robertson, agbóhùn lọ́wọ́ àlàáfíà yẹn, ìyẹn fún ikọ̀ lọ Liverpool. Wọ́n ní ikọ̀ Real Madrid wọ́n ti kó 40 million, wọ́n fẹ́ kó 40 million lọ fún ikọ̀ Liverpool. Ìgbé gba 40 million yìí lágbé Andrew Robertson wọlé, ọmọ ọdún 29, 29 years of age, tí ikọ̀ lọ Liverpool wọ́n gbé wọlé. Àwọn látúndì consulting ní wọ́n ti lọ́nbọ̀n láti máa gbé wọlé. Wọ́n fi rọ́pò Ferland Mendy. Ferland Mendy ó jẹ́ pé ìfarapa lọ́sùn lọ́sìn kò jẹ́ kí Ferland Mendy láǹfààní láti ṣe dáadáa fún ikọ̀ Real Madrid. Ikọ̀ Real Madrid, £40 million wọ́n ti fẹ́ kó fún ikọ̀ Liverpool pé Andrew Robertson wọ́n fẹ́ gbé wọlé. Àjọ La Liga wọ́n ti lé àwọn adarí ayò bíi mẹ́fà èyí náà àjọ La Liga lákòókò tá a wà yìí. Kódà ní tó ń lékè wọn, òun ni wọ́n ń pè ní ẹni tí wọ́n ń lékè wọn, òun ló wà nídìí àjọ VAR ìyẹn nígbà tí ikọ̀ bọ́ọ̀lù Real Madrid tí wọ́n ń kojú ìyẹn ikọ̀ bọ́ọ̀lù Valencia ìyẹn ní òpin ọ̀sẹ̀ tó lọ. Ibẹ̀ ni wọ́n ti ṣe kíni, ẹni tó gbé àjọ VAR tó fi VAR wọn adarí ayò ìpè báyìí ní Vinicius Junior ṣe, ó gbá Hugo Duro, ó gbá létí ọ̀hún ní àmọ́ ẹni yìí gé ẹran má wọ̀ ni. Wọ́n ní kò fi fọ́nrán àkálẹ̀ yẹn, wọ́n ní kò fi wọn adarí ayò tán. Eléyìí ló mú kí adarí ayò fún Vinicius Junior ó fún ní red card pupa lọ́jọ́ yẹn. Wọ́n tó ní red card Vinicius Junior yẹn, wọ́n ní red card yẹn, wọ́n ní wọ́n ti yí padà ìpè red card yẹn kò ní láǹfààní láti máa lórí Vinicius Junior. Wọ́n ní wọ́n ti yí padà, red card yẹn wọ́ọ̀ tì rárá ni. Àmọ́ Vinicius Junior lálẹ́ tòní, ẹ má retí ẹ̀ o, látàrí ìfarapalẹ̀ ètò ni nígbà tí ikọ̀ Valencia tí wọ́n ná ikọ̀ Real Madrid lópin ọ̀sẹ̀ pẹ̀lú àmì 1-0. Vinicius Junior ó ti ní ìfarapa láàkó tá a wà yìí. Ilẹ̀ Gẹ̀ẹ́sì mo láǹfààní láti máa balẹ̀ sí inú ikọ̀ Brighton and Hove Albion. Ikọ̀ Brighton, olùkọ́ni fún ikọ̀ Brighton Roberto De Zerbi, ó mọ̀ àti sọ̀rọ̀ bóde. Ó ní lóòótọ́ lóòótọ́, ká má borí Ọlọ́run mọ́ra o, Moises Caicedo àti Alex McAllister, ó ní wọ́n gbìyànjú dáadáa fún ikọ̀ Brighton ìyẹn ní sáà tẹ́wà yìí. Ó ní àwọn méjèèjì wọ́n deserve kí wọ́n lọ kópa nínú ìdíje UEFA Champions League. Ó ní àmọ́ inú òun ó dùn tọ́mọ́pọ̀ inú kankan lọ Brighton ní sáà tó ń bọ̀. Ó ní nítorí pé lóòótọ́ lóòótọ́ ikọ̀ Brighton náà máa láǹfààní láti máa kópa nínú ìdíje UEFA Europa League àbí UEFA Europa Conference League. Ó ní Europe náà ní méjì náà. Ó ní òun láǹfààní láti sọ fún wọn pé ní sáà táwa yìí o, ó ní gbogbo àfojúsọ́nà wọn ni pé wọ́n láǹfààní láti lọ kópa nínú ìdíje UEFA Europa League. Ó ní Conference League yẹn, ó ní kò sọ̀rọ̀ ńbẹ̀, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀ ńbẹ̀, mi ò ní pàrọ̀ fún yín. Ó ní wọ́n tó di àsábì òun ló mú bẹnu. Ó ní àmọ́ McAllister yẹn àti Moises Caicedo, ó ní lóòótọ́ lóòótọ́ Champions League ó dáa fún àwọn méjèèjì. Ó ní àmọ́ òwúrọ̀ kíkọ́ dúró kí wọ́n dúró sínú kẹ́kẹ́ lọ Brighton and Albion, látàrí pé àwọn náà ti qualify lọ sínú ìdíje Europa Conference League àbí UEFA Champions àbí Europa League ní sáà tó ń bọ̀. Olùkọ́ni Roberto De Zerbi òun ló sọ̀rọ̀ bẹ́ẹ̀. Nínú ikọ̀ Man City mú láǹfà láti máa balẹ̀ sí. Olùkọ́ni fún ikọ̀ Man City Pep Guardiola, ó ti ní sáà tó ń bọ̀, ẹ̀sùn máa retí mi nínú kọ́kọ́ Man City o. Òun ò tí ní kó nínú ikọ̀ Man City. Ó ní àwọn èèyàn kan ti ń gbé káàkiri, àwọn olólùfẹ́ Man U ti ń gbé kiri ìpè Guardiola yẹn yóò kó nínú ikọ̀ Man City ní ẹ wá ti gba tírẹ́wì, yóò kó nínú ikọ̀ Man City. Ó ní ẹ máa tàn yín, ó ní sẹ̀lẹ̀ ń tàn yín, omi tó ní tẹ̀tù là ló mú sẹ́nu. Ó ní ìwọ tó ń wò ṣẹ́jú akọ wà á pẹ́ létí omi ni. Ó ní gbogbo yẹn ẹ pẹ́ létí omi. Ó ní lóní kódà líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì ní sáà tó ń bọ̀, àwọn tún defend ẹ̀, àwọn dáàbò bo líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì ní sáà tó ń bọ̀ o. Ó ní àwọn làwọn tún láǹfààní láti máa gbà á. Ó ní next season, ó ní ẹgbẹ́ ẹkú ẹdẹ́rọ̀, ẹ̀yin Chelsea, ẹ̀yin Man U, ẹ̀yin Liverpool, ẹ̀yin Arsenal. Ó ní kódà Arsenal náà gbẹ̀yìn bẹ̀, ẹ̀yin Tottenham Hotspur. Ó ní sáà tó ń bọ̀, ẹ tún máa lọ́fọ̀ láti máa rí Guardiola àpárí orílẹ̀ Spain yẹn ni òun lòun tún máa wà nínú ikọ̀ Man City ní sáà tó ń bọ̀. Ó ní ẹ má wish me bad o. Ó ní ikọ̀ Man City ní sì wà ní sáà tó ń bọ̀. Ó ní kúrò kí n gba treble ní sáà tá a wà yìí, nínú ikọ̀ Man City lẹ́tì máa rí mi yẹn ní sáà tó ń bọ̀. Inú ikọ̀ Arsenal mo láǹfààní láti máa balẹ̀ sí. Ẹ̀yin Gunners, Ṣòróyè FC, Ṣòróyè FC, nínú ikọ̀ Arsenal wọ́n ti ní Emile Smith Rowe, Emile Smith Rowe. Wọ́n ní ikọ̀ Arsenal fẹ́ ta o, látàrí pé Wọ́n fẹ́ gbé James Maddison, wọ́n fẹ́ gbé wọlé ìyẹn láti ní kẹ́kọ̀ọ́ lọ Leicester City. Wọ́n ní olùkọ́ni fẹ́ lọ Arsenal, ìyẹn olùkọ́ni ìyẹn Mikel Arteta, ó nífẹ̀ẹ́ sí James Maddison dáadáa. Emile Rowe ó ti ní ìfarapa láti inú oṣù kẹsàn-án ló ti ní ìfarapa tó ṣe iṣẹ́ bẹ́ sí orúkọ ilé tó ń dá láàmú. Lásìgbà yẹn ni ó ti láǹfààní láti máa ṣe dáadáa ìyẹn fún ikọ̀ Arsenal ní sáà tẹ́wà yìí. Ikọ̀ Arsenal wọ́n fẹ́ ta Emile Smith Rowe, wọ́n fẹ́ ta láti láǹfààní láti kó wọlé, láti gbé James Maddison wọlé láti ní ikọ̀ Leicester City. Inú ikọ̀ Arsenal mo sì láǹfààní láti máa balẹ̀ sí. Ẹ mọ̀ pé lánàá mo bú ọ débẹ̀ ni pé Bukayo Saka ó ti fẹ́ ìwé àdéhùn lójú sí ìyẹn pẹ̀lú ikọ̀ Arsenal ní 2027 tí Bukayo Saka yóò sì máa gba owó tó ń lé ní £300,000 ní Bukayo Saka ni yóò máa gbà ní sáà tó ń bọ̀. Bukayo Saka ó ti fẹ́ ìwé àdéhùn lójú sí ìyẹn pẹ̀lú ikọ̀ Arsenal. Ikọ̀ Arsenal wọ́n ti bá Gabriel Martinelli, wọ́n sì ń bá ìyẹn William Saliba, wọ́n sì ń bá a sọ̀rọ̀ lọ́wọ́ tó fi máa láǹfààní láti fẹ́ ìwádìí wọn lójú sí ìyẹn pẹ̀lú kọ́wọ́lọ́ Arsenal. Mọ́láàgó sẹ́wà yìí, Bukayo Saka ó ti fẹ́ ìwádìí wọn lójú sí ìyẹn pẹ̀lú ikọ̀ Arsenal. Gabriel Martinelli àti Gabriel Magalhaes náà, àwọn náà fẹ́ ìwádìí wọn lójú sí ìyẹn pẹ̀lú ikọ̀ Arsenal ìyẹn ní ìbẹ̀rẹ̀ ọdún yìí. Àmọ́ láwọ́kọ́ yìí, William Saliba ló kàn kí ikọ̀ Arsenal máa bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ láti fẹ́ wú àdéhùn lójú sí ìyẹn pẹ̀lú ikọ̀ Arsenal. Inú ikọ̀ Man U máa láǹfààní láti máa gbé yín débẹ̀, láti máa gbé yín tìràbàyè, kí tó máa gbé yín dàbàyè. Báwo ló yẹ ṣẹlẹ̀ ìyẹn lánàá nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ kọ̀ọ̀kan eléyìí tí wọ́n gba inú yẹn Spanish La Liga? Celta Vigo àwọn àti ikọ̀ Girona, àmì ayò kọ̀ọ̀kan ló bá sí wọn lára. Real Sociedad àti gbẹ́gbẹ́lọ Almeria, Real Sociedad ló na ikọ̀ Almeria pa 1-0 ní. Real Valladolid ó fìyà jẹ ikọ̀ Barcelona. Barcelona wọ́n padà tún jìyà lánàá, Valladolid ló nà wọ́n 3-1 ni òun ló fi nà wọ́n ìyá tàná yẹn. Inú ìdíje ife yìí àgbáyé ìyẹn tàn ọmọ 20 ọdún, orílẹ̀-èdè Uzbekistan àlórílẹ̀ New Zealand 2-2 ni wọ́n gba. Orílẹ̀-èdè Argentina àti Guatemala, 3-0 ní Argentina fi pa Guatemala. Wọn ikọ̀ Guta o. Argentina, ọmọ olùkọ́ni Javier Mascherano, wọ́n na Guatemala, wọ́n lù wọ́n lánàá. Orílẹ̀-èdè USA àti orílẹ̀-èdè Fiji, USA Fiji kódà àwọn night vigil, gbogbo night vigil wọn ò fi dà nǹkan kan. USA ló lù wọ́n pa 3-0 ní USA fi na orílẹ̀-èdè Fiji, ló fi nà wọ́n pa. Ecuador ó lórílẹ̀ Slovakia, ìyẹn 2-1 ló fi na Slovakia. Àwọn ni wọ́n ṣe wà sí lórí ẹ̀ka tábìlì wọn. Argentina lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tí wọ́n ti gbá, wọ́n láǹfààní láti ní àmì 6 pẹ̀lú góò 4 lọ nílẹ̀ lákòókò tá a wà yìí. New Zealand àwọn náà láǹfààní láti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ méjì, wọ́n ní àmì 4, ìyẹn plus one goal ni wọ́n ní lákòókò tá a wà yìí. Uzbekistan ó ní àmì 1, minus one goal lòun náà ní. Nígbà tó lè Guatemala, àwọn ló wà ní ipò kẹrin ẹ pẹ̀lú àmì 0, àmì 0 ni wọ́n wà, olódì ràbàtà ni wọ́n. Àwọn olóde USA náà, báwo ni wọ́n ṣe wà sí ní àkàṣe tábìlì wọn? USA inú fẹsẹ̀wọnsẹ̀ méjì, wọ́n ti borí méjì, wọ́n sì ní àmì 6, plus four goals lọ́rọ̀ láǹfààní láti ní. Orílẹ̀ Slovakia wọ́n láǹfààní láti borí ẹ̀yà kan dondo, wọ́n sì ní plus three goals, wọ́n ní àmì 3. Orílẹ̀-èdè Ecuador wọ́n náà láǹfààní láti wà ní ipò kẹta ni, wọ́n ní àmì 3, àmọ́ àwọn ò ní gò ńlẹ̀. Orílẹ̀-èdè Fiji pẹ̀lú gbogbo night vigil wọn ní ìṣòwò tí wọ́n ṣe, minus seven goals lọ́ láǹfààní láti wà, àmì 0 olódùrà bàtà orílẹ̀-èdè Fiji ni wọ́n láwùjọ tẹ́wọ̀ yìí. Inú jẹ́ English Premier League, ikọ̀ gẹ́lọ́ Brighton and Albion àwọn akójú ikọ̀ Man City. Olùkọ́ni Pep Guardiola àti Roberto Di Zerbi lẹ́nìí wọ́n máa kojú ara wọn. Inú di Spanish La Liga, ikọ̀ gẹ́lọ́ Elche ẹ máa kojú kọ́kọ́ Sevilla, déédéé aago 6:30 náà máa kojú ara wọn ni. Real Madrid àti Rayo Vallecano, aago 6:30 náà ni. Villarreal àti ikọ̀ Cadiz, déédéé aago 6:30 náà ni. Real Betis àti ikọ̀ Getafe, aago 9 alẹ́ ni máa kojú ara wọn. Espanyol àti ikọ̀ Atletico Madrid, déédéé aago 9 ni máa kojú ara wọn.
Ẹ tún wá rí inú ìdíje ife ẹ̀yẹ àgbáyé, ìyẹn tàwọn ọmọ 20 ọdún tó lọ lọ́wọ́ lórí Argentina, orílẹ̀ Senegal ní máa kojú òde Israel dédé aago 7 onímọ̀ wàsí. Ẹ̀bùn lórí Japan àtúnlẹ̀ Colombia dédé aago 10 alẹ́ ní wọ́n máa kojú ara wọn. Ṣẹwárí Ìtàló àti Nàìjíríà dédé aago 7, aago 7 alẹ́ ní máa láǹfààní láti máa kojú ara wọn. Brazil àmàkójú Dominican Republic dédé aago 10 alẹ́ ní wọ́n máa kojú ara wọn. Bí nǹkan ṣe jẹ́ nìyí. Inú ikọ̀ Manchester United, mo láǹfààní láti máa wà lákòókò tẹ wà yìí. Ikọ̀ Man U, wọ́n ní gbogbo ọ̀rọ̀ ó di ọwọ́ tani, ó di ọwọ́ àwọn tó bá wa ikọ̀ Man U lákòókò tẹ wà yìí, ìyẹn Sir Jim Ratcliffe àti Sheikh Jassim Al Thani. Ẹ máa láǹfààní láti ra ikọ̀ Man U, òun ni àwọn gbélé lórí o. Ike Moussa Diaby, Moussa Diaby àgbọ̀ iwájú, ìyẹn winger ni, ìyẹn fún ikọ̀ Bayer Leverkusen. Òun ní ikọ̀ Man U lọ́wọ́ lójú báyìí láti gbé wọlé. Ọmọ yìí sì láǹfààní láti ní góò 14, ìyẹn 14 goals, ìyẹn fún ikọ̀ Bayer Leverkusen. Ó sì ṣe ìrànwọ́ 11, 11 assists fún ikọ̀ Bayer Leverkusen láti tó darapọ̀ mọ́ wọn. Àwọn ló ti ṣe dáadáa fún ikọ̀ Bayer Leverkusen. Ikọ̀ Man U wọ́n wò lójú láti gbé wọlé. Wọ́n ní ikọ̀ Bayer Leverkusen sọ pé £70 million, £70 million làwọn kólé ọmọ yìí lórí. Wọ́n ní ikọ̀ Man U ti wá wò pé gbogbo owó yìí ó kò sí náà ní padà dà. Wọ́n ní àwọn tó bára ikọ̀ Man U, Jim Ratcliffe àti Sheikh Jassim Al Thani, wọ́n ní àwọn méjèèjì yìí lọ́wọ́ máa wọ ẹni tó bá láǹfààní láti máa ra ikọ̀ Man U táwọn fi ra ìyẹn Moussa Diaby. Kódà wọ́n ti kó lọ ìyẹn fún ikọ̀ Chelsea. Wọ́n ní £55 million àwọn fẹ́ ra Mason Mount kúrò ní ikọ̀ Chelsea. Ikọ̀ Chelsea ní ẹlọ́sàn 88, ìkẹsàn 85 ìyẹn fún Mason Mount. Àmọ́ òbí ikọ̀ Man U láǹfààní láti gbé Mason Mount tàbí wọn ní gbé. Ikọ̀ Chelsea máa fi parí ètò nílẹ̀ lọ́sàn-án tòní. Ikọ̀ Chelsea wọ́n fi Joao Felix léèrè. Wọ́n ní Joao Felix ṣọ́ọ̀ dúró sínú ikọ̀ Chelsea àbí òní dúró sínú ikọ̀ Chelsea? Ó ní ẹ wò ó, ọjà pàtàkì wa jẹ́ o, ikọ̀ Chelsea yóò ń pín mi dáadáa ni. Ó ní ikọ̀ Chelsea wọ́n mú bí ọ̀rẹ́ dáadáa ni. Ó gbọ́ tó ti darapọ̀ mọ́ ikọ̀ Chelsea, ó ní wọ́n mú un bí àjòjì, wọ́n mú un bí orílẹ̀ ni. Ó ní inú ń dùn ní ikọ̀ Chelsea dáadáa lákòótẹ́ wáyé. Ó ní àmọ́ gbogbo ọ̀rọ̀ wà lọ́wọ́ ikọ̀ Chelsea àti ikọ̀ Atletico Madrid. Ó ní bá sì bí òun léèrè pé Joao Felix ṣọ́ dúró sínú ikọ̀ Chelsea, yóò sọ pé òun ó dúró sínú ikọ̀ Chelsea nítorí pé ikọ̀ Chelsea ó ń pè òun lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ní àmọ́ gbogbo ọ̀rọ̀ owó náà ló bá bá dé o, pé ikọ̀ Chelsea yóò máa sanwó tó gbélé òun lórí, ìyẹn £70 million àbí £80 million tí ikọ̀ Atletico Madrid fẹ́ gbà lọ́wọ́ ikọ̀ Chelsea. Ó ní ọ̀rọ̀ wà lọ́wọ́ ikọ̀ Chelsea àti Atletico Madrid. Ó ní àmọ́ ní tòun tòun, òun ó dúró sínú ikọ̀ Chelsea, inú òun ń dùn ikọ̀ Chelsea láàkótá wà. Ẹ̀yàn tèmi máa fi àdàgbé ètò wọ̀nyẹn lọ́sàn-án tòní yìí lórí ìkànnì Àlìyámọ́yé TV and Radio, ètò yín ètò wa Ẹgbá Sáwọn pẹ̀lú olólùfẹ́ ọmọ yín. Èèyàn tèmi, mi ìfìlẹ̀ sínú ìbànújẹ́, mi ní báyìí nínú ìbànújẹ́ tí má tí kò dédé aago 7, aago 7, MC Pamosco Moses Ògúnlọ́lá yóò máa gbà lẹ́nu mi, á máa sọ́jú orin lórí ètò Miliki Extra ìyẹn fún ti ọ̀sán tòní. Ẹ̀yàn tèmi, ẹ̀ ní pasán, ẹ̀ ní pòfo, ẹ̀ máa gúnlẹ̀ sí èbúté òfo. Ẹ ṣàmì kẹgbẹ́tọ̀ àdúrà mi. Ẹ̀mí ìfìlẹ̀ sínú ìbànújẹ́, mi ní báyìí nínú ìbànújẹ́. Àkàrà kì í sunkún ẹ̀kọ́, àní sunkún ara wa, àní wá ara wa ti lọ́la lágbára Ọlọ́run bá. Ká tó pàdé ní aago 2, aago 7 kọjá ìṣẹ́jú 15 ní ọ̀la ní agbára Ọlọ́run bá lórí ètò yín ètò wa Ẹgbà Sáwọn pẹ̀lú olólùfẹ́ mọ́ yín Ṣọwọlé Moshood SMD Sports. Ẹja ṣeré dáadáa dáadáa, ó dàbọ̀.